Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Nàìjíríà kúkú ṣì máa dùn, ó dá mi lójú. Gẹ́gẹ́ bí orin tí bàbá wa King Sunny Adé tó kọ, wọ́n ní á dùn, á dùn, á tún dùn. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn tí kéne ọdún àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà pé ọmọ ọdún 62. Ẹ ṣé, ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ará ilé, báwo lẹ ṣe ṣe ní gbogbo ibi tẹ́ ẹ wà, nípínlẹ̀ tẹ́ ẹ wà àti lórílẹ̀‐èdè tẹ́ ẹ wà? Báwo lẹ ṣe ṣe ayẹyẹ àyájọ́ ọdún òmìnira? Kí tó tẹ̀síwájú, a ní pé ẹnu oníkàn báyìí náà ni èmi náà sì lóníkàn lórí ètò, èmi náà látọ́kùn lórí ètò Ká Sálàyé lónìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi o, kò kúkú yí padà. Mo kọ̀, mo ní mi ò gọ̀, mo gbọ́dọ̀ dárúkọ mi ni. Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí fún ìgbà àkọ́kọ́, mo kì í pé ètò yìí ó jẹ́ ètò kan tó jẹ́ pé ẹ̀yin gan máa gbádùn. Mo wá kí i pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Ọlọ́run nípa náà fẹ́ gbogbo àwọn tí wọ́n ti ń darapọ̀ láti bẹ̀rẹ̀. Ọlọ́run nípa náà fẹ́ wa láti ọjọ́ kìíní, ọjọ́ kọ̀ọ̀kan kọ́ta kọ́ bọ́ sórí afẹ́fẹ́ làwọn kan ti yan ètò yìí láàyò títí di àkókò tá a wà, wọ́n sì tẹ̀lé wa. Ẹ̀yin náà tẹ̀sí ń darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dá mi lójú pé ẹ̀yin gan máa gbádùn, ẹ máa gbádùn ètò yìí. À ń retí àwọn àtẹ̀jíṣẹ́ yín lọ́lọ́kan òjọ̀kan láti kí wa àti láti sọ fún wa pé báyìí la ṣe rí ètò yín sí o, afẹ́kẹ́ fi lè kún o, afẹ́kẹ́ yọ ilé kúrò. Ìyẹn ní abala títí yẹn o. Àdúpẹ́ púpọ̀ púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa ní Kaftan TV àti lórí ètò Ká Sálàyé. Ẹ máa fẹlẹ̀ fún ìfara àkọ́kọ́ níbí bí a ṣe ṣe ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ọjọ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ń gbàtà gbòmìnira. Ilé ìjọsìn ni o àtijọba o, gbogbo wọn pátápátá. Àjọ̀dún yìí ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Wọ́n ti ń ṣe àtàn lọlé tán lọ mọ́ṣáláṣí, wọ́n ṣàdúrà. Àwọn tóníbílẹ̀ náà wọ́n ṣàdúrà. Ti mọ́ṣáláṣí pàápàá ní tíjọ́ Friday kó tó di pé a bọ́ sí oṣù tuntun tó jẹ́ ọjọ́ ìbí orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ ìbí ni mò ń pẹ́ mọ́ bínú, àṣà ń kà fún wa kó tó di ọjọ́ náà lọ. Aya ààrẹ wa ló kọ́kọ́ bu ọ̀rọ̀ sọ, ó tọrọ àforíjì pé ọmọ Nàìjíríà dákun ẹ má bínú o, tẹ́ bá pé bá a ṣe ṣe é pé kò tẹ́yìn lọ́rùn. Ẹ ní kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn torí òní mì bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀ gan, orí gbọ́dọ̀ mì. Kò ṣeé ṣe kí n kàn jókòó gbàǹbá kí n mọ́ ṣe kìbọ́dì kí n mọ́ mìíràn ọmọ náà pé ta ló ń sọ̀rọ̀ ẹ̀, bá ló ṣe wá rí. Wọ́n ti tọrọ ní wọ́n nínú orúkọ ẹbí àwọn yìí pé ká dákun ká foríjì àwọn gbó kùdìẹ̀kudiẹ tó bá yẹ pé ó kù díẹ̀ kí ìjọba dádì àwọn kò ṣe. Yàtọ̀ síyẹn, ààrẹ gan tọrọ àforíjì, ó tiẹ̀ mú lọ́kùnkúndùn nígbà tó yẹ máa nínú ọ̀rọ̀ tán fi kí wa, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n yànnàná ọ̀rọ̀ lọ́lọ́kùn òjọ̀kan. Bóyá tá a bá débẹ̀ àtúmọ̀ pẹ̀kẹ́lù àwọn míì tó bá tàkòkò tọrọ ọ̀rọ̀ tí bàbá sọ̀rọ̀ tó gùn ni. Èyí tèmi kan á fẹ́ fi bẹ́ẹ̀ dìmú bẹ́ẹ̀ ò ní pé wọ́n lura wọn lọ́gọ̀ọ́ ẹnu pé àwọn ṣe dáadáa létò ọ̀rọ̀ ààbò, àwọn rí dájú pé àwọn ń kówó lẹ̀, wọ́n tó yẹ kán fi jà wọ́n ń kó lẹ̀ lọ́rọ̀ tó nǹkan ọ̀gbìn, àwọn ṣe dáadáa pé ti owó wa ni o, kí náà ṣe pé náà interest rate tí CBN tí ó ń gbà lórí owó táwọn èèyàn bá yá, wọ́n ní ọ̀nà láti mú kí ọrọ̀ ajé wa, owó wa kó dúró dáadáa ni. Ẹ̀yẹn pé àmọ̀túnmọ̀ ẹ̀ lórí ara yín ò yé mi dáadáa. Bóyá tí ẹ̀yin bá tún lọ táwọ́ sí àwọn òwe tí bàbá fi sọ̀rọ̀, tẹ́ bá kà dáadáa, àwọn kan lè ti yànnà náà, wọ́n ṣàlàyé síwájú sí i. Yàtọ̀ sí yẹn, Bàbá tó ra wọn lọ́gọ̀ọ́ ẹnu nípa ti petroleum bill. Wọ́n ní ìyanu ni Ọlọ́run ti ṣe ní ìrọ̀rùn. Wọ́n sì tún lura wọn lọ́gọ̀ọ́ ẹnu nípa ti ìlànà òfin new electoral bill tó wà ń ta. Ilé ìyẹn mo ní pé ìyẹn ó ti ẹ̀dùn mọ́ mi inú torí kò sí political talk mọ́. Bá bá jápò tí ìbò gbé ọkàn jí gbé lásán ni téèní, kò sí nǹkan kan, torí pé bẹ́ẹ̀ ṣe ń débẹ̀ báyìí tí wọ́n ti ń fojú yín hàn, tí wọ́n ti ń sọ pé wọ́n ti accredit yín, tí wọ́n ti ń tẹ̀ ẹ́ ní nọ́mbà yín ti ń lọ sòsé, tẹ́ bá ti ń tẹ̀ka ní nọ́mbà yín ti ń lọ sòsé. Ẹ bá wa jápò tí ìbò gbé, kì í ṣe pépà náà ń lọ kà mọ́ níbẹ̀ náà ní gbogbo tẹ́ ẹ ti tẹ̀ ẹ̀yẹn tán ti ṣe kinní fún bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní nọ́mbà yẹn tó wọlé náà ti fi ṣọwọ́. Ẹ bá jápò tí àpótí ìbò gbé, kò sí tó kàn wọ́n. Wọ́n tó bá wí kẹ́ lọ fi àpótí ìbò ṣe àwọn ẹ kátẹ̀ gbìyànjú ká lọ wo new electoral bill, á rí i pé ìbò tá a bá ń dé nsìn kò ní, mi rò pé kò ní jẹ́ òkókó kókó mọ́. Ó máa di kíkà. Iye tán bá tẹ̀ náà, iye àwọn tó bá wà ńbẹ̀ náà ni wọ́n máa dìbò. Tán bá wà ńbẹ̀ ló máa dìbò. Kì í ṣe pé èèyàn 100, 100 ni wọ́n accredit. Nígbà tó máa ṣe náà bá ka ìbò bíi wọ́n bá ka pépà bò bíi 1,000 bó 900 yòókù tí wọlé, kò sí yẹn mọ́. Tó bá ti débẹ̀ pẹ̀lú káàdì ẹ̀, gbogbo ìlànà tó máa gbà ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, bàbá lura wọn lọ́gọ̀ọ́ ẹnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí yẹn, àwọn gómìnà pátápátá àti àwọn senators kọ̀ọ̀kan àti member House of Representatives àtàwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin òfin ìpínlẹ̀, àwọn náà fọ̀rọ̀ kíni ṣọwọ́ lẹ́ẹ̀ka kan kó yẹn pọ̀. Gbogbo náà ń gbà wá yànjú. Wọ́n ṣáà ń kíra pé a kú fìtọ́mọ èèyàn ṣe, a kú sùúrù. Wọ́n sì tún gbà wá yànjú pé ká tẹ̀síwájú, pàápàá jùlọ ìbò tó ń bọ̀. Gbogbo pátápátá rẹ̀ pọ́n sọ pé ká lajú wa, ká mẹ́ni tá a máa yàn sípò, tá a máa dìbò fún. Gbogbo náà ń sọ. Àwọn tí wọ́n sì tún jẹ́ pé adíje dupò lọ sí ipò ààrẹ ni o, àbí ti ìpínlẹ̀, bóyá gómìnà tó wà ń bẹ̀ ti ṣe ọdún 8 ṣe pé lédè Nàìjíríà, tó bá ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ àbí gómìnà, ọdún 4, ọdún 4, ó tiẹ̀ ní rò pé ó fẹ́ ṣe ọdún 4, ọdún 8 ni. Ọdún 8 gbogbo wọn máa ń fọkàn sí pé òun náà máa lò, wọn fẹ́ yọ kúrò. Ní tó sì dàbí pé ẹni tó ti ń kú lọ, tó yẹ pé ọrùn ẹ̀gán báyìí bóyá ń ṣe lélẹ̀, tó yẹ pé Ọlọ́run lè ṣe pé ọtí kádà rẹ̀ pọ̀ máa jẹ́ ààrẹ àbí gómìnà, kó tí a sọ pé adúpẹ́ lọ Ọlọ́run ti dọdún 4 kẹlòmíì wọlé. Irọ́ o, ó máa takú nípò máa lo ọdún 8. Ìbá wa wà ń bẹ̀ kó máa fọrùn kọ́lẹ̀ wa, irọ́ ni, ó ṣe máa dúró síbẹ̀. Gbogbo náà ni wọ́n fi ọ̀rọ̀ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tó ń gbà wá níyànjú ìpè kárí pé àṣà àṣe dáadáa, a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ká tẹ̀síwájú láti máa fara dà á, pé ká tẹ̀síwájú. Èmi ká mọ́ tá a fẹ́ fara dà á dé, ṣùgbọ́n náà bá kú gbà fún wa. Ní rárá kan tó ń ṣe ayẹyẹ tó ń ṣe náà ti pé wọ́n ṣàjọ ya fọ́tò pọ̀. Gbogbo wọ́n ti ẹ̀yà mí lẹ́nu lọ́dà pé mi rí Ṣẹ́gun nu fọ́tò tá a ti ẹ̀yà. Mo ríra mi bẹ́ẹ̀ o, èyí tí mo yà pẹ̀lú Sanwó-Olú, ẹ̀ rí mi bẹ́ẹ̀ àwòdì àná ẹ̀yẹ fọ́tò tó fi hàn yẹn, bóyá ọ̀tọ̀ níbi tẹ́ ń wò. Mo wà lára àwọn tí wọ́n dúró pẹ̀lú àwọn aláṣẹ tàjọ ya fọ́tò. Ẹ jẹ́ ká tó wá wo tiẹ̀ tó tún fẹ́ dà bẹ́ẹ̀, àwọn ilé ìjọsìn, àwọn chọ́ọ̀chì lọ́lọ́kọ̀ ṣe ní chọ́ọ̀chì tèmi lánàá, pásítọ̀ mi green ló wọ̀. Àwọn ẹgbẹ́ akọrin wa, àwọn náà wọ green and white. Ó tiẹ̀ lẹ́lòmíì gan tó jẹ́ pé green and white ẹ̀ gan, ẹ rò pé ó lọ ya Nigeria flag, aṣọ wa tá a fi ṣe àsíá wa, òun ló lọ gbé fún ibi tó ti ṣe aṣọ àti bàtà. Ṣe rí bàtà àtàṣọ tó wọ̀ àti gèlè tó wé, rẹ́gí òun ló ṣe pẹ̀lú kọ́lọ̀ àsíá orílẹ̀-èdè Nàìjíríà, rẹ́gí ló ṣe. Ẹ wá èèyàn jẹ́jẹ́ là wá, ara àpẹẹrẹ náà lèmi náà lò lórí ètò lẹ́nìí. Ṣe rí pé èmi náà lo Nàìjíríà colour, rẹ́gí ni, colour Nàìjíríà ni. Ẹ mójú kúrò mi ti brown tó wà níwájú ẹ, ẹ wo fìlà mi tí mo dé, ṣe rí pé rẹ́gí ni pẹ̀lú colour Nàìjíríà. A fi ń ṣe ìgbélárugẹ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ nǹkan òwúrí. Ṣe pé nígbà tí Nàìjíríà gbòmìnira, wọ́n bí àwọn kan náà ní ọjọ́ náà lọ́hùn. Ẹ̀ mú àfẹlẹ́ kí gbogbo ọlọ́jọ́ bíi ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960 ìpè happy birthday to gbogbo yín pátápátá. Ẹ iye ọmọ ẹ̀yin àti Nàìjíríà, ẹ cheat ara yín, ọdún kan náà ní dọ́gbadọ́gba Òun lẹ́jọ́ jẹ́. Àwọn tó sì jẹ́ pé lẹ́yìn tí a gba òmìnira tán ni wọ́n bí wọn, ọdún tó tẹ̀lé àbí ní oṣù náà tó tẹ̀lé. Gbogbo èèyàn lọ́jọ́ bí oṣù kẹwàá, a kí yín pé ẹ kú ayọ̀ ọjọ́ bí. Gbogbo ẹ̀tẹ́ bí ní oṣù kẹwàá tá a gbòmìnira, a kú ayọ̀ ọjọ́ bí. Gbogbo àtàwọn wá bí ní ọdún tó tẹ̀lé lẹ́yìn tá a gbòmìnira, ẹ kú ayọ̀ ọjọ́ bí. Wọ́n tó ti wá bí tán ju orílẹ̀-èdè Nàìjíríà lọ, ẹ̀yìn náà kú ayọ̀ ọjọ́ ìbí. Àṣeyìí ṣàmọ́dún fún gbogbo wa pátápátá. Ẹ sì kú ọlùdé ètò ẹ̀wà ń lébà ẹ báwo lọ́lùdé. A gbọ́dọ̀ wá ń bíṣẹ́ torí ìgbádùn yín náà ló jẹ́ gbogbo wa lógún. A gbọ́dọ̀ máa fi tó yín létí lọ́lọ́kan òjọ̀kan. Nǹkan ayọ̀ náà ni látún ní ká ṣe, ká sọ nípa ayẹyẹ ìgbéyàwó. Wọn wo ni wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó, wọ́n ṣe anniversary, wedding anniversary wọn. Wọn náà ní gbajúgbajà eléré àgbéléwò, fíìmù àgbéléwò, ìyẹn Peter Edochie, òun àti ìyàwó ẹ̀. Ah, ìrìn àjò yẹn náà ti pẹ́ o. Ọlọ́run ọba mọ̀ṣánù wa o. Gbogbo ìyàwó, gbogbo ìgbéyàwó tí kò fẹsẹ̀ múlẹ̀, àwọn kan náà ń ṣe ayẹyẹ ọdún 53, 53 years tí wọ́n ti jọ jẹ́ tọkọ-tìyàwó. Kájẹ́yà gbọ́ Yorùbá ní mi tí ẹ̀ bá ní kó wá sórí ètò, àtọkọ àtìyàwó kan wá ṣàlàyé báwo náà ṣe rìn, báwo náà ṣe ṣe tó fi pọ́n fi lè dúró tó àkókò báyìí. Ṣé wọn àjárí? Ṣé gbogbo ìgbà ní bàbá rówó kólẹ̀? Ṣé bàbá kò garùn wò tarí pé kinní kan, àbí wọn ká bàbá mi tó ti di pé ó ń ṣe ó ti yé yín? Báwo náà ṣe ṣe? Báwo náà wọ́n ṣe lọ iléèwé? Torí lára ìkan lára ọmọ wọn gan lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ kan nínú ọdún yìí náà ni ọ̀rọ̀ kan ti tú jáde orúfin bíi iṣó burúkú, gẹ́gẹ́ bí ọ̀gá mi kan ṣe máa ń sọ lórí afẹ́fẹ́. Ó ní tí ọkọ ẹ̀ ṣé gbogbo náà la mọ̀ ọmọ wọn ní ọkọ May Edochie tó fún ẹlòmíì lóyún. Ìyàwó ẹ̀ ṣàbímọ ní ṣé July ní àbí oṣù wo ló bímọ? Ó dàbí ní oṣù kẹrin, Austin July, Judith Austin, ó bímọ ní July. Ó bímọ fún ọkọ ọmọ Peter Edochie yìí. Wọ́n ṣàdí pé Yul Edochie lòun jẹ́, ìyẹn ọkọ May Edochie. Ẹlòmíì tó ti bímọ fún òun ní àti ìmọ̀ bí wọ́n ṣe ń ṣe. Bàbá ẹ̀ ní kò fẹ́yàwó méjì, àrínú àkọsílẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sì ti pé 53 years, 63 tán ti di tọkọ-tìyàwó. Ayẹyẹ náà ń ṣe nínú oṣù kẹwàá yìí, tó yẹ pé May Edochie gan ló túbọ̀ sórí ẹ̀rọ alátagbà ẹ̀ ló kí àwọn méjèèjì. Ṣùgbọ́n kíkí tó tún kí wọn, àwọn kan ti bu ẹnu àtẹ́lù pé ó máa kú ọgbọ́n tó lo, ó jẹ́ lọ, ó lè sọ pé "Happy wedding anniversary to my father, to my in-laws, my father and mother in-law." Ó náà lè kí bẹ́ẹ̀, ìpè ó kò lè kí wọn bẹ́ẹ̀, ìpè ó ra pẹ́ sọ ni, ìpè kò pè wọ́n ní bàbá ọkọ àti ìyá ọkọ, ó kàn ṣáà kí wọn. Wọ́n ní pé tó sọ ẹ kò yẹ kó sọ bẹ́ẹ̀, ṣé kò mọ̀ bí kékeré kan yẹn pàwọ̀ èèyàn kò sí ní kò sí tó lè, kò sọ́gbọ́n tó lè dá, kò sí wà tó lè fi tẹ́ ayé lọ́rùn. Tí ò bá kí wọn, wọ́n á ní ò kí wọn. Ó tún kí wọn, wọ́n tún ní báwo lè ṣe kí wọn. Àyà ṣe pé Yorùbá sì pòwe kan, wọ́n ní pẹ̀lẹ́ ó lákọ ó lábo. Ìyẹn ní ti May Edochie pé báwo ni wọ́n náà ti ṣe. Ó yá padà sórí Instagram ẹ̀ báyìí báyìí báyìí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tiẹ̀ sọ fún òun náà mọ̀ pé òun wà báyìí, kó lọ tún nǹkan tó kọ, kó lọ tún tẹ̀, kó wá gbèsè ayé pé bàbá ọkọ mi àti ìyá ọkọ mi kó tẹ̀ dáadáa, káwọn èèyàn lè mọ̀ pé aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ ni, pé kò bínú nítorí pé ọkọ ẹ̀ ó ti fún ẹlòmíì ti bímọ fún ọkọ ẹ̀, pé kó túraká, pé gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn wa, àwọn bírọ́dà wa kan ti máa ń sọ, wọ́n ní mẹ́ lọ́lọ́run wí. Ọlọ́run lè pé bóyá mẹ́sàn-án lòun máa fẹ́, tó bàbá ẹ̀ ò lágbára láti fẹ́ jẹ ẹyọ kan lọ, òun sì lè fẹ́ mẹ́sàn-án, ó lè fẹ́ mẹ́rin. Kọ́lọ́run ṣe gbogbo wa ní ọ̀rẹ́ ara wa. Peter Edochie pẹ̀lú màmá, àkìyìn pé ẹ kú ayẹyẹ ọdún tẹ́ ṣe ìgbéyàwó. Ó lè máa tẹ̀síwájú síwájú sí ni. Ẹ ní kú báyìí, ẹ ní kú rèwerèwe, ẹ ní kú rèwerèwe. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, wọ́n á kẹ́kọ̀ọ́ gidi lọ́dọ̀ yín. A fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ṣe tírájò náà ṣe gùn báyìí. Ẹlòmíín náà tó yẹ pé kì í ṣe Peter Edochie là ń ṣe, àwọn míín náà jẹ́ tiwọn náà, ó ti tó báyìí àbí kó ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè kàn sí wa lórí Ká Sálàyé. A fẹ́ kẹ́kọ̀ọ́, Àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ wá ṣàlàyé fún wa. Ẹ mọ́ fi ṣètìjú afẹ́ bóyá màmá ló lè ráyè wá, bóyá bàbá ló lè ráyè wá. Ó tiẹ̀ máa dùn mọ́ mi tí bàbá bá wá kán wá bá wa ṣàlàyé. Màmá lè wá jókòó lẹ́yìn fọ́nrán wa kán máa wo bá a ṣe ń takùrọ̀sọ, ṣùgbọ́n a fẹ́ rí yín lórí ètò Ká Ṣàlàyé, kẹ́ wá bá a ṣàlàyé ìrìn àjò ìgbéyàwó yín. Ẹni tí ìgbéyàwó wa ti pé 25 years, bó tilẹ̀ pé 20, bóyá ká tẹ̀fí sí 20 pàápàá, wọn láti 25, 20 sókè, 20, 25, 30, 50, a fẹ́ rí yín lórí ètò Ká Ṣàlàyé. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa. Jẹ́ ká rí ilé agbára. Tá a bá padà dé, ètò sì ń tẹ̀síwájú fún ìgbádùn ẹ̀yin ará lé fún ti ìsinmi àjọ̀dún ọdún òmìnira tí Nàìjíríà ń ṣe. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Abíọ́dún Dúrówáyé, ó mọ̀ bu ẹnu, òun náà jẹ́ ọ̀kan lára àwọn ajagun fẹ̀yìntì rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó bu ẹnu àtẹ́ lu bàbá wa Ọbásanjọ́, Muhammadu Buhari, IBB, Abdulsalam. Ó bu ẹnu àtẹ́ lu gbogbo wọn. Lórí kí ló bu ẹnu àtẹ́ lù wọ́n fún? Ó ní wọ́n hùwà bámúbámú ni mo yó. Èmi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkankan. Ó sọ̀rọ̀ lákọlákọ sí wọn nípa ti owó ìfẹ̀yìntì àti àwọn ẹ̀tọ́ kan tó yẹ kán fún àwọn jagunjagun nígbà kan rí tán ti fẹ̀yìntì tí wọn kó sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Muhammadu Buhari, ìyẹn ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá ńgbà tí wọ́n lu bàtà lọ́tún tán lu bàtà lósì, torí ńgbà kan gbọ́ páwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí tán jẹ́ jagunjagun òṣìṣẹ́ fẹ̀yìntì, gbà kan wọ́n ti lọ ṣe ìfẹ̀hónúhàn ní àwọn mínísítírì tó yẹ pé ó yẹ kí owó máa gbà jáde. Wọ́n lẹ́yìn ìgbà yẹn ni bàbá taari ₦134 billion sí Ministry of Defence pé kán fi yanjú àwọn owó yìí. Ṣùgbọ́n wọ́n rí i pé wọ́n kàn fetí gbọ́ ni, ojú wọn ò rí, ọwọ́ wọn ò tẹ̀, ká má sọ pé ó máa kàn wọ́n létè. Wọ́n kàn fetí gbọ́ ni. Ó wá ti ń pẹ́ jù. Wọ́n kàn náà kọ̀wé kọ̀wé, àwọn lọ iléeṣẹ́ móhùnmáwòrán, àwọn lọ ti rédíò, àwọn lọ ti iléèwé ìròyìn, àwọn fọ́n rere títí pé ẹ yọ̀ǹda owó yìí. Àwọn tó yẹ kí wọ́n gbowó yìí, wọ́n ti ń kú lọ díẹ̀díẹ̀, ẹlòmíì àìsàn ni, kíní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bá wọn kó wọ àwọn ẹ̀tọ́ àwọn ni tó yẹ kí wọ́n máa gbà lóòrèkóòrè. Wọn dá wọn lọ, ọkọ̀ tí ọ̀gbọ́n wọn dá wọn lóhùn. Náà bá kú fẹ̀ kan di àgbọ̀n, di gbogbo oríṣiríṣi abọ́, di àwo, náà bá lọ fi ẹnu ọ̀nà Ministry of Defence náà bá fi ṣèjókòó. Wọ́n wá jókòó síbẹ̀ nìyẹn. Abíọ́dún Dúrówáyé Albert ó wá fi ń tó wa létí pé táwọn bá ṣe báyìí, tó bá lójú tó ń tì, wọ́n á gbé gbèsè láti dá wọn lóhùn. Kí wàá ní ìdí tán fi ṣe yàtọ̀ sí yẹn? Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí àwọn jọ jẹ́ tó yẹ kán gba owó yìí náà ti ń kú, owó yìí ò tẹ̀ wọ́n lọ́wọ́, wọn rí owó yìí lò lákòókò tó yẹ kán lò. Yí pé ó ṣeé ṣe bóyá èyí tó ń ṣòjòjò nu wọn ká jẹ́ pé rówó ìgbà ni á fi ríra nǹkan tó fẹ́ rà lákòókò. Àbí bóyá lómi ebi gan, ebi ògàgà fọ́ mẹ́kẹ́ ẹ̀ ó ti ló jẹ́ kẹ́lòmíì kó jáde láyé ńgbà tí ò rówó ra oúnjẹ àbí kó rówó tọ́jú ọmọ ńgbà tí rònú bá fẹ́ pa, pé àtòrè ilé lẹ́lòmíì nu wọn tó fi jáde láyé. Wá ní ohun tó ń dùn àwọn ń bẹ̀ ni pé Minister for Defence retired ni, IBB retired ni, Ọbásanjọ́ retired ni, Absalam retired ni. Ipe kí ló wá dé tó fi di pé wọ́n tẹ̀ wá kọ́ bí ara àwọn sì ń gba owó títí wọn lóòrèkóòrè? Ẹ̀gbọ́n, ṣé ìbé sọ̀rọ̀ nìyẹn? Àwọn tó fi gbà kan jẹ́ ààrẹ rí, táwọn bá tiẹ̀ fọwọ́ kan owó pension wọn gan, ẹni pé Buhari ò ń gbà á. Tí bàbá sọ ni àwa mọ̀ bóyá wọ́n ń gbà bọ́n ń gbà. Bàbá sọ bọ́n wà tán ti wá di ààrẹ, bí wọ́n ti wá ń gbà ń sìn, èmi ò mọ̀ o, torí àti gbọ́n kankan lẹ́yìn ìgbà náà. Ṣùgbọ́n nígbà tó ń sọ pé àwọn tó ti fìgbà kan jẹ́ head of state rí, irú Ọbásanjọ́ ń sìn, ó head state, Ó sì tún pírẹsidẹ́ǹtì Nàìjíríà. Àwọn àmọ̀ bóyá méjèèjì bàbá ń gbà, àbẹ́yọ̀ kan ló ń gbà, bí ó ti fagilé tàkọ́kọ́, kejì ló ń gbà, àbí tí kejì kò gbà á, ó fagilé tí kejì, tàkọ́kọ́ ló ń gbà, àmì tó ń gbà. Torí bàbá gbádùn dáadáa níta àkọ́kọ́ gan-an, Operation Feed the Nation, àwọn náà bẹ̀rẹ̀. Bàbá ní àgbẹ̀ lòun, wọ́n sì pè àwọn náà sì pè wọ́n lágbẹ̀, àwa ń pè wọ́n lọ́ba àwọn àgbẹ̀, torí oríṣiríṣi ohun àgbẹ̀, ohun ọ̀gbìn ni wọ́n, ẹ̀ka ọ̀gbìn ni wọ́n tẹwọ́ bọ̀, ni wọ́n tẹ̀ka sí, ni wọ́n ń ṣe lọ́tùn lósì. Wọ́n ti wọ́n pé oko Ọbásanjọ́, oko Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé kí àwọn tó ti jẹ́ adarí ajagun fẹ̀yìntì, tó ti fẹ̀yìntì, tó fẹ̀yìntì ni o, tó sì ń gba pension wọn, owó fẹ̀yìntì wọn, wípé kán rí dájú pé wọ́n dìde fún láti jà fún ẹ̀tọ́ àwọn kan, rí pé àwọn rí gbà lásìkò. Security adviser, security adviser, ṣọlẹ̀ fèmí jẹ́ security adviser ni, ara àwọn ajagun fẹ̀yìntì náà ni. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá ti fẹ̀yìntì, tẹ́ ti jagun fẹ̀yìntì rí, ìbáà jẹ́ sójà ní, ìbáà jẹ́ ajagun orí ilẹ̀, jagunjagun orí ilẹ̀, jagunjagun ojú òfurufú air force, tàbí ti ṣé inú omi la máa pè ní àbórí omi, àwọn kan wà lórí wọn tó ń pọ̀ nǹkan ní submarine, gbogbo ẹ̀ n tó ní ṣe pẹ̀lú omi ṣá. Ẹ̀ ń gba pension yín àbẹ́ gbà, ẹ rí dájú pé àwọn èèyàn wa ẹ̀ náà, ẹ jẹ́ kí owó tiwọn náà kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ mọ́ wò pé kò sí nǹkan tán lè ṣe fún yín mọ́, wọn kò ti fẹ̀yìntì, wọn àláṣẹ, wọn àlágbára, wọn sí nípò, wọn àṣẹ. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Kí wá ṣàwọn nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ tán ti fẹ̀yìntì náà lówó wọn ò tẹ̀ wọ́n lọ́wọ́, owó wọn ò tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbìyànjú, ṣùgbọ́n àwọn kan wọn àti ẹ̀rí rò, àwọn kan tó ti ṣe ti ilé ìjọba àpapọ̀ gan, àwọn kan tún kówó yẹn, wọ́n tún kó ná, a lè sọ pé wọ́n kó jẹ, wọ́n kó ná. Ẹ jẹ́ ká máa ro ti Ọlọ́run. Ẹsẹ̀ 6 péré ni o, ẹsẹ̀ 6 péré ni. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá ro ti pé ẹlẹ́sẹ̀ 6 pé ẹ ṣe mí ni òun ò ní sí láyé mọ́, ẹ rántí àwọn ọmọ tẹ́ fi sílẹ̀, ẹ rántí ẹbí tẹ́ fi sílẹ̀. Wọn tẹ́ bá tẹ̀ wá ro ti yẹn ńgbà tẹ́ wà lójú ayé yín, nínú ilé yín, ṣe lè dúró síbi méjì lẹ́ẹ̀kan náà? Tẹ́ bá sùn sórí bẹ́ẹ̀dì, ẹ bá kàyà sókè, ẹ bá ṣàyà sókè, ẹ bá dàyà délẹ̀, ẹ bá fàpá ọ̀tún sùn, ẹ bá fi ti àlàáfíà sùn, ibi tẹ́ ẹ máa dúró sí náà ni ẹ gbogbo ara yín ò lè kún orí ibùsùn, kò ṣeé ṣe. Ìyẹn ló túmọ̀ sí pé ẹ̀kọ́ ńlá lọ́lọ́run fi gbogbo nǹkan tá à ń rí ló fi ń kọ́ wa. Ká máa hùwà pé kò sí tó kàn mí, àkókò tèmi lélẹ́yìí, kò sẹ́ni tó lè mú mi sí. Ọlọ́run ọba amúni adákẹ́dájọ́, ó lè mú yín lákòókò tó bá wù ú. Eléyìí la máa fi sọ ti kéne ọ̀rọ̀ tó tẹnu bàbá wa nínú Olúwa, General Overseer of Redeemed Christian Church of God, ìyẹn olùṣọ́ àgùntàn Enoch Adébóyè. Wọ́n ní pé ó ní lórí búrẹ́dì, ẹni á sọ̀rọ̀ lórí búrẹ́dì tó wọ́n, kí wọ́n ṣe búrẹ́dì nìkan náà sọ̀rọ̀ lé lórí o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé kiri, ẹni tó bá ka ìtàn, tó bá ka ìròyìn náà délẹ̀ lárí pé òkè lẹ́rí ẹ̀wò ẹ̀wò sàlẹ̀ o. Bàbá ní búrẹ́dì ò lè wọ́n ní ilé agbára, ilé àpáta agbára, ìyẹn Aso Rock. Bákan náà sì ni iná ò lè lọ ńbẹ̀, ìyẹn làwọn èèyàn dìmú tó ń sọ. Bàbá sọ ní sísẹ̀ǹtẹ̀lé níbi ìsìn ti independent tí wọ́n ṣe nílé ìjọsìn, ibẹ̀ náà ti sọ níbi tí wọ́n ti mú ọ̀rọ̀ wọn jáde nínú Second Chronicles 7:13-14, ètò wọn pè ní Perfect Peace in the Land, àlàáfíà tó péye ní orí ilẹ̀. Ibẹ̀ náà ti sọ̀rọ̀ yìí jáde wípé ká máa gbàdúrà fún gbogbo àwọn adarí àtòrílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn nìkan lọ́nà àbáyọ o, kì í ṣe pé ká máa bẹnu àtẹ́lù wọn lóòrèkóòrè. Ipe tẹ́ ẹ bá ń bọ ẹbẹ́ ṣe ń bẹnu àtẹ́lù wọn sí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe tó hàn nílé máa ṣe dáadáa tó. Ṣùgbọ́n tá a bá ń gbàdúrà fún wọn pé kí wọ́n wá gba gbogbo wa níyànjú pé ká darapọ̀ máwọn láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí wa pátápátá, pé ká máa gbàdúrà fún wọn. Búrẹ́dì láyé tá a wà, ó ti kúrò lóúnjẹ mẹ̀kúnnù, ọ̀rọ̀ mẹ̀kúnnù tí ẹ̀ kọ́. Irú èmi olóúnjẹ tó rí mi tó mọ́jú ni èmi gáfà jẹ́ dá lára. Búrẹ́dì tó wọ́n Í ṣe bọ́, kì í ṣe oúnjẹ tèmi gẹ́gẹ́ bí ẹ. Èmi tiẹ̀ láwọn àṣàyàn oúnjẹ kan. Mo dúpẹ́ pé oúnjẹ tèmi jẹ oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà ni, bí oúnjẹ onígi méjì ẹ̀ mi ò kúndùn ẹ̀. Bẹ́ẹ̀ sì ni mi ò jẹ oúnjẹ oní ó fúláwà fúláwà, mi ò kúndùn ẹ̀. Bóyá torí pé bàbá mi fi gbà kan, bàbá mi ní iléeṣẹ́ búrẹ́dì bíi mẹ́ta nípínlẹ̀ Èkó yìí. Bóyá kì í ṣe pé ó rùn sí mi o, kì í ṣe pé ó rùn sí mi, èmi ò kàn, ó kàn jẹ́ nǹkan tẹ́ pé mi ò yàn láàyò ni. Ó tẹ́ mi lọ́rùn kí dípò kí n jẹ búrẹ́dì, ó tẹ́ mi lọ́rùn kí n jẹ banana, ọ̀gẹ̀dẹ̀, kí n jẹ ọ̀gẹ̀dẹ̀, ó tẹ́ mi lọ́rùn kí wọ́n máa jẹ búrẹ́dì, ẹ fi yẹn lẹ̀. Owó ilé ni bàbá ń ṣàlàyé fún wa. Bàbá rẹ̀ tó wá sọ kan tó yẹ pé ó tọ́jọ́ mẹ́ta èmi kan tí mo ti wọ bàálù. Wọ́n ní mo mọ̀ pé ìgbà tó ń wọ̀ ní èlò náà, tó náà wọ̀ ní 60,000 nígbà kan, tó ń wọ̀ 60,000, èmi ò wọ́n gbogbo ìgbà yẹn. Ìgbà tẹ́mi ń wọ bàálù lórílẹ̀ Nàìjíríà tí wọ́n sọ ẹ̀mọ̀ rẹ́rìn, 12 12, ₦1,200, Èkó sàbújá, ₦1,200 lèmi ti ń wò. Ṣẹ́ nígbà tó ti ń di ìgbà tó yẹ ní 36,000, ó dà pé mo ìwọ́de 36. Òun gbà tí ṣé ò gbé mi gba ibi tí máa wọ pléènì lọ́sìn, kò sí nǹkan tí wọ́n fi ṣe. Bàbá ní pléènì lọ sàbújá, ó ti di ₦250,000, ₦250,000. Ṣé ẹni tó jẹun yó kọ́ ló ń? Ṣùgbọ́n tí wọ́n bá níṣẹ́ pàtàkì kan tó fẹ́ ṣe nílùú Àbújá, ṣé kò ní wọ ọkọ̀ bàálù ni tó ní àkókò tó yẹ kó lọ, kó sì tún padà sí Èkó? Á gun bàálù. Àti pàápàá bí ò bá fẹ́ gùn gan, tó máa jẹ́ ògùn, á jẹ́ ògùn. Òpópónà ni òsáàbò tó péye ń bẹ̀ yìí, ẹ wá ní wọ́n gun bàálù. Bàbá ní iná ò dúró déédéé nígboro, kò tẹ̀ dúró déédéé, kò síná nígboro. Ẹ wọ́n nígbà tí mo ka àwọn ọ̀rẹ́ wọn ní kò síná nígboro, ọlọ́mọ̀sánú wa. Àwọn ilé ìjọsìn kan, pàápàá jùlọ ẹrù Rìdíìmù ìsìn, fúnra ara wọn náà jẹnẹrétì náà wọn. Bí ò ṣe síná gbòòrò tó ẹ, bóyá bàbá ń sọ nípa àwọn tí ò sí ní ìlú Rìdíìmù yẹn, pé kò ṣe Redeem Camp mọ́, Redeem City ní báyìí, bóyá àwọn tán sí ní inú ìlú Rìdíìmù yẹn, ìràpadà yẹn ni bàbá ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní eléyìí náà tó bá eléyìí ṣẹlẹ̀ látàrí ibi amúnáwá gírídì wa tó tún ti ṣubú, ó tún bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ keje báyìí, ìpè bóyá yẹn ló fà á. Bàbá ṣá sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n á gba gbogbo wa níyànjú pátápátá. Ṣe pé àgbàlagbà ni wọ́n hàn ju orílẹ̀-èdè Nàìjíríà lọ, kọ́lọ́n fún gbogbo alẹ́ mi sùúrù bíi bàbá láti fi wọ́n ṣe àwòkọ́ṣe tó dára nípa bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Bàbá yìí láti bẹ̀rẹ̀ kò lápọn ohun tó ń tẹnu mọ́ tóyìn tó ń sọ tí àbá ń sọ wọn ni pé ká darapọ̀ máwọn láti gba àdúrà, láti máa gba àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n láwọn ń gbà á, ṣùgbọ́n dàbí pé bàbá tí wọ́n rọ̀ wá ń sìn ká darapọ̀ máwọn dípò tó máa fi jẹ́ èèyàn kan. Ẹ má gbàgbé, wọ́n ní one will chase a thousand. Mélòó ni 10 méjì ló máa lé, ló máa mú sí eré? 10,000, kì í ṣe two o. Téèyàn méjì bá parapọ̀ tó bá gbàdúrà, 10,000 á méré. Tó bá jẹ́ èèyàn kan ní 1,000 péré. Ní tó túmọ̀ sí pé ìṣirò ènìyàn yàtọ̀ sí ti Ọlọ́run. Ẹ má gbàgbé ní Genesis chapter 1 verse 28 tó ní pé ẹ máa bí sí, kẹ́ máa rẹ̀ sí, fruitful multiply, fruitful multiply. Ó ti yé yín, multiplication lọ́lọ́run fi ń dá àwọn àdúrà wa. Tá a bá darapọ̀ báyìí, tó bá pè lẹ́yọ̀ ọ̀kan báyìí, wọ́n yẹn ń pè báyìí, bẹ́ẹ̀ ló ń jẹ́. Ẹ jẹ́ ká lè lágbára tí bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ kó kalẹ̀ lọ́dẹ̀. Professor Ayọ̀ọ́lá Akínwọlé, Professor Ayọ̀ọ́lá Akínwọlé tí wọ́n jẹ́ alága àwọn olùkọ́ fásitì wa ẹ̀ka ti Ìbàdàn, wọ́n ní pé àkókò tá a wà yìí, Nàìjíríà ń dojúkọ, àkókò tí Nàìjíríà ń dojúkọ báyìí ni a lè pè ní ìmúnisìn àti ìjẹgàba lábẹ́lé. Wọ́n ní nǹkan tọ́pọ̀lọpọ̀ ńlá kọjá òun lélẹ̀. Wọ́n ní tá a bá wò ó pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ní pé kò yẹ ká ní à ń gbélù, à ń kó olórin, à ń kó gbogbo ẹ̀jọ, à ń ya fọ́tò, à ń ṣe à ń mọ̀ lọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé kó à nílò ẹ̀, wípé a ti ṣèyẹn kọjá.
Lọ́wọ́ tá a wà ẹ́, ó yẹ ká bọ́ sí ojúṣe ojúkò iṣẹ́ ni yí pé kí nìkan náà tá a lè ní, a lè fi yangàn, tá a lè tọ́ka sí wípé a tẹ̀síwájú nínú ẹ̀. Ọmọ ọdún 62, iléèwé títì pa, ètò ààbò, oníkálukú ojúlábàáyé lálákàn gbogbo àfi ń ṣọ́rí, oúnjẹ ó ń sáré báyìí ni ọ̀wọ́n gógó oúnjẹ. Yàtọ̀ sí yẹn, wọ́n ní pé interest rate, interest rate kẹ̀ ń bolẹ̀ ti fẹ́ rí yẹn. Wọ́n tún ní pé ọ̀rọ̀ epo, nígbà mo tiẹ̀ gbọ́ ọdún yìí nìkan ni mo rí pé diesel kò mi rò pé kọjá 250 rí, mi rò bẹ́ẹ̀. Tó bá jù bẹ́ẹ̀ lẹ́ má bínú, ṣùgbọ́n ní ojú ìwòye mi rò pé kọjá 250 per litre rí. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwọn kan ní 800, àwọn kan ní 1,000. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló di kéne ló di pé ẹ wá wọn lọlé o. Mo tẹ̀lé nǹkan tó yẹ pé ó ń ṣe rẹsì, wọ́n máa tún ó ní ẹ̀rọ tó fi bá wọn bó rẹsì, ó ti dá oko ọ̀gbìn dúró. Àwọn tó bá ní rẹsì tán fẹ́ bó, àmọ́ ní àgbàdo tán fẹ́ bó nìkan ló ń fi kíní ẹ̀ bó, nítorí pé owó tẹ bá san, tó bá gbé lọ síbẹ̀ ṣe kò ní wọ́n. Tẹ bá rí ògì ₦100, kò jù báyìí lọ, ríndínríndín báyìí ni. Irú ìtàn fi ń ṣe ènì sórí ògì ₦10 láyé ìgbà kan, ₦100 ń sìn. Gbogbo nǹkan ló ti gbówó lórí. Ó ní pé pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tán láwọn ń ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí Nàìjíríà, pé kò sí nǹkan òwúrí. Wọ́n ní kó tún wá wò ó, salary ni ó ń tínrín ni, nǹkan salary rà kò rà mọ́. Ó ní nǹkan ìtìjú gbáà ni pé ₦30,000 minimum wage, pé bọ́n náà ti ń gbọ́ kí ló rà ó láti bí oṣù 7. Àwọn olùkọ́ fásitì wọ́n ní no work, no pay, wọ́n fún wọn lówó. Báwo ni wọ́n ṣe fẹ́ kínú àwọn èèyàn dùn? Ipe lọ́wọ́lọ́wọ́ táwa yìí, ó ní kálukú lajú ẹni tó máa dìbò fún kan rí dájú pé ẹni tó ní ìfẹ́ ní àkọ́kọ́ nípa ẹ̀kọ́, tó ní ìfẹ́ pé ètò ẹ̀kọ́ ó jẹ́ nǹkan pàtàkì kan láti rí i pé ọrọ̀ ajé wa ó gòkè, ó gbèrú. Ṣùgbọ́n gbà tí àwọn ìjọba tó ń darí wa kò sí tó kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀kọ́, ṣọ́rọ̀ ẹ̀kọ́ nìkan ni. Ìyẹn nìkan tí Professor Ayọ̀ọ́lá Akínwọlé tó sọ ní ibi tó ti ń sọ̀rọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ìfọ̀rọ̀wérọ̀, àpéjọpọ̀ tí wọ́n ṣe láti ṣe kẹ́ni fi kún ayẹyẹ àjọ̀dún òmìnira Nàìjíríà lọ́wọ́. Oníkálukú ló kàn ń sọ títí ẹ̀, àwọn kan sọ dáadáa, àwọn kan sọ ní kò dáa, àwọn kan ló kù díẹ̀ káàtó. Oníkálukú kan mọ̀ lọ́tún lósì. Kọ́nà ọba kúkú ṣàánú fún wa, nítorí pé kò sẹ́ni tí tó ń ṣẹlẹ̀ yìí tó dùn mọ́. Ó wá lu àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lédè Nàìjíríà, olú wọn lọ́gọ̀ọ́ ẹnu, ó kí wọn pé iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ pé kí ni kí ìjọba lè rí i pé ilé ẹ̀kọ́, àwọn akẹ́kọ̀ọ́ padà sí ilé ẹ̀kọ́. Ó kí wọn pé ní àkókò yìí, ó yẹ ni pé in this trying period, divine authority whose own children have been ferried abroad to study in universities, their fees paid with money obtained from our common treasury. Ó ní pé ó yìn wọ́n pé wọ́n dojú wọ́n ṣàìgbọràn sí àwọn adarí tó jẹ́ pé wọ́n kọtí ọ̀gbọ́n sí ọ̀rọ̀ ẹ̀kọ́. Nígbà tí wọ́n rí pé ọmọ àwọn kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti kó ọmọ wọn lọ sókè òkun láti lọ kàwé. Ni pé òun lù wọ́n lọ́gọ ẹnu fún ìyẹn. Ẹ wá jẹ́ ká ṣàánú àwọn ọmọ yìí tó náà ara bí wọn láàánú débẹ̀ o. Gbẹ̀yìn náà wà ní kọ́lọ́pàá lọ tú wọn káyìn sí lọ́lọ́pàá dípò kó fún omi sí wọn lára ló máa yìnbọn sáàrin wọn. Ọmọ wa ò ní kúkú tí ò ní túmọ̀ lórúkọ Jésù. Ọmọ wa dàgbà àdògbò, kò sí nǹkan nínú ọmọ wa tó máa yọ sọnù. Ètò tẹ̀lé yìí, ó dàbí pé ìròyìn tí ó bani lọ́kàn jẹ́ ni, ṣùgbọ́n fẹ́ kí gbogbo wa ká rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ níbẹ̀. Kí ni ìròyìn náà? Ọmọ ọdún 17, 17 years kan ṣàlàyé bí wọ́n ṣe fi ṣòwò ẹrú àti ìdókòwò iṣẹ́ nàbì. Ọmọbìnrin yìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Enabong Udotai, ó ṣàlàyé bí ẹni tí ó bá pàdé lórí ojú ìwé yẹn Facebook tí ó wà tó ń wá lọ bá, tó di ó wà di ẹni tó yẹ pé ó ń bá ń lájọṣepọ̀, ó tún gbé òun fún ọkùnrin míì láti Fi bá ń lájọṣepọ̀, wọ́n fún òun lóyún, òun bímọ, oríṣiríṣi bẹ́ẹ̀ ló ṣàlàyé. Wọ́n tọrọ ṣàlàyé náà, tẹ́ bá gbọ́ nǹkan tọmọbìnrin ń sọ, ó lóun ò ní ẹbí, òun ò ní ará, pé òun ò mọ bàbá rárá, ṣùgbọ́n màmá ń kú nígbà tó wà ní, òun mọ màmá ti bí ọmọ ọdún 5. Màmá ìgbà tí màmá ń kú náà mú òun lọ sí orphanage home. Ibẹ̀ ló ń wà, ibẹ̀ ni wọ́n ti àwọn náà rán lọ léèwé. Ó lóun wà ní ilé ẹ̀kọ́ girama onípele kejì tòkè, ìyẹn SS2, ibẹ̀ ló wà. Ó wà lórí ojú ìwé ló bá bọ́kùnrin kan pàdé, nìyẹn bá ní àwọn ní bàbá ẹ̀ náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀kíní kan bá ní à ó lóun ti ń wa àwọn àbúrò ẹ̀ gan ṣe gbá, ó ṣáà kó oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ nu. Ló bá ní kó wá rí, ló bá ní àwọn ò lè wá o, pé ibi tó ń wá ẹ̀ wọ́n ní kó má wọ̀ọ́rì, pé kò sí wàhálà. Ló bá lọ bá a. Gbàtọ́ lọ làwọn ọ̀rẹ́ bá sọ fún ilé ẹ̀kọ́ pé à arábìnrin ọmọ yìí ó ti sá kúrò ń bí o, ó jáde. Ìgbà tó máa padà dé, wọ́n pe òun pé wọ́n bá pe ilé ẹ̀kọ́ yẹn, orphanage, òun pe ilé ẹ̀kọ́ yẹn ìpè báwọn náà ṣe gbà láàyè kó jáde. Bó ṣe pe bàbá yìí nìyẹn, nìyẹn bá ní òun máa gbé kó kẹ́rù ẹ̀, ló bá sátẹ̀lé bàbá yìí lọ. Sísátẹ̀lé tó sátẹ̀lé lọ, ibẹ̀ ló ti rí i pé òfútù fẹ́ tẹ̀ ni ẹnì jẹ́. Nígbà tó tẹ̀lé ọmọ bàbá yìí lọ, ọmọ ọdún 14 ní, 14 years, ṣùgbọ́n ó ti pé 17 years báyìí, tó ti pé ọmọ ọdún 17. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan náà ti fi àrà oríṣiríṣi náà ti fi ọmọ yìí dá, tó yẹ pé ẹni tí lára tó ń gbé ọmọbìnrin fún láti bá jọ láṣọjọṣepọ̀, Àbújá ló wà. Bàbá yìí parọ́ pé bàbá yìí ló lóyún, ìyẹn ló ń kọ́ ló ń lóyún. Ló bá ló máa fún rẹ̀ síta, ló bá ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ gbó lọ́mọ lọ́wọ́ bàbá. Ìgbà tó ọmọ tó bímọ tọmọ kú, ó pe bàbá tí bí ìyẹn ò dá lóhùn, ló bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ìyẹn, bá pè é, ó bá pe bàbá tó lóhùn ní bàbá ọmọbìnrin, ó béèrè lọ́wọ́ ẹ̀, ló bá tún fọgbọ́n mú ọmọ yìí pé kó pè pé ọmọ òkú, pé kó lè wá. Ló wá fẹ́ fi pẹ́, ó wá fẹ́ bá òun lájọṣepọ̀ kó lè lóyún, kó wá lè gbé ọmọ yẹn fún ẹni yẹn. Ṣùgbọ́n lóhùn kọ̀. Nígbà tán béèrè lọ́wọ́, ta ló wá sọ fún, ta ló ṣe kíní kan fún, sọ pé tóun bá sọ, òun máa fún un lọ́rùn pa, òun máa pa òun ní tí ò ṣe sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yìn ò rẹ̀yìn, àwọn aládùúgbò, àwọn aráalé, wọ́n fi ọ̀rọ̀ ètò ọlọ́pàá létí. Eléyìí máa fi kí àwọn agbófinró wa pé wọ́n kú iṣẹ́ o. Ẹ má jẹ́ ká máa bo ẹnu àtẹ́lù wọn ní gbogbo ìgbà. Wọn náà máa ń gbègbè sí àkíngbà mi tó jẹ́ pé a máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún. Ọpẹ́lọpẹ́ wọn náà gba ọmọ ẹ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni tó ń pè ní Oko, tó pè rẹ̀ ní bàbá Enabong yìí. Òun ni Ọlọ́run lò, àwọn ọlọ́pàá ilẹ̀ Ọlọ́run lò láti gba ọmọ ẹ̀ kúrò lákàtà wọn. Wọ́n ti dán ọmọ ẹ̀ padà sí orphanage home, ṣùgbọ́n ẹ̀pẹ̀ṣẹ̀ pàbóró wọn ni ojú àpá lè jojú ara, ṣùgbọ́n wọ́n ti ń bá a sọ̀rọ̀ láti rí i pé ó gba ìtọ́jú tí ó péye. Ìyẹn ní ti ọ̀rọ̀ ọmọ yìí. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní, abiyamọ ò ní dọmọ ẹ̀ lẹ̀, kò ní fọmọ ẹ̀ lẹ̀ yí, ọmọ yóò lè wà láyé kírú nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ kó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀. Wá ní ẹ̀kọ́ kan tó ń kọ́ ni pé òun ò ní gbàyàn gbọ́ mọ́, òun á lè jẹ́ kí nǹkan tó ń ní kó tẹ́ òun lọ́rùn. Ìyẹn gan ni kókó tí wọ́n ní kí a dì mú. Gbogbo ipòkípò tá a bá wà, jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn, ká máa gbàdúrà sọ́lọ́run ọba pé kó gbé wa sókè. Ṣé ẹ rí ilé ayé nípele nípele ni, mọ̀kànmọ̀kàn náà sì lóye nǹkan. Ẹ jẹ́ ká ní sùúrù, Ọlọ́run ọba á dá sí ọ̀rọ̀ gbogbo wa ní àkókò tó tọ́ àti tó yẹ. Kì í ṣe pé gbàgbé wa o, kò gbàgbé wa láéláé, ó ń gbọ́. Àwa náà lápẹ̀lẹ́ létí gbáròyé, ọba dákẹ́dájọ́. Bẹ́ẹ̀ ni ó ń gbọ́ àdúrà gbogbo wa pátápátá ni ohun tí à ń gbà lérò ní rere, Ọlọ́run á fi àṣẹ sí ní àkókò tí ó tọ́. Bẹ́ẹ̀ ni, kì í kùnà, kò ń pẹ́. Mò ń bọ̀ wọ Ọlọ́run, wọ́n ní kò yá. Lójú èèyàn lásán pé kò yá, lójú Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́, ó yá kankan, torí pé ó ní àkókò fún oníkálukú láti dá wa lóhùn. Ìyẹn ní abala títì yẹn. Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, ẹ̀ àtúwá yànnàná nǹkan kan àbí méjì lórí ọ̀rọ̀ Nàìjíríà náà ni. Ẹ má gbàgbé darapọ̀ mọ́ lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Wọ́n tà dẹ̀gbéyẹ̀wò yìí náà, ẹ bóyá òun là nǹkan kan kọjá tó fara pẹ́ nǹkan tí ọmọbìnrin tó ń là kọjá, ẹ lè kàn sí mi lórí 09057012081. Kàn sí mi kó lè tàtẹ̀jíṣẹ́, àmọ́ bá ṣe máa gbégbèsè àti sọ lórí ètò náà rí ipò Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn kọ̀ọ̀kan tá a mọ̀ pọ́n wà nínú iṣẹ́ báyìí, wọ́n á bá wa dá sí i, wọ́n á dẹ̀ ṣàtìlẹ́yìn tó péye fún yín. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀.
Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Eléyìí náà ni a fẹ́ pè ní special edition fún ti òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ìfáàrà àkọ́kọ́ pé ìkíni lọ́lọ́tún lọ́tún lọ́sì, ọ̀rọ̀ ìyànjú látẹnu ààrẹ ni, ìyàwó ààrẹ ni, gómìnà ni, láwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni, lóríṣiríṣi lóníkàlùkù ti sọ. Àwọn ọ̀tọ̀kùnlúùlú náà wọ́n kúkú pèrò pọ̀, wọ́n sọ tiwọn. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ wọ́n sọ títí wọn. Àkókò lè gbà wá láti sọ gbogbo ẹ̀ kádàrúkọ tó ní kálukú sọ. Mo ti ṣèlérí àkótí sọ tẹ́lẹ̀, títí ọdún tó ń bọ̀ náà làwọn aṣayẹyẹ 62 wáyé náà lọ, ọdún 62 ní ẹ̀ka kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kàkàn fẹ́nu ba ilé nílérèfé sọ̀rọ̀ pé tábánikà sọ̀rọ̀ ààbò, gbogbo náà ti gbọ́n pọ̀rọ̀ ààbò kò sí ni oníkálukú ti ń ṣọ́ra. Gbogbo mọ́tò wa bó ṣe máa ṣe nu mọ́tò lélẹ̀ tòtòrò mẹ́ni tó jókòó tiẹ̀ tó fẹ́ wọ mọ́tò wa máa yọjú wọnú mọ́tò báyìí pé tọkùnrin bá pọ̀jù ní mọ́tò gan ò ní fẹ́ wọ̀, kó má di pé àwọn ará bẹ́ẹ̀ ni ẹ̀ tó bá yẹ kó jókòó gàtàgàtà tó bá sọ pé ó yá wọlé sínú mi wọlé sínú, tẹ́ bá wọlé sínú jẹ́ ń bọ́lẹ̀. Oníkálukú ń ṣọ́ rẹ̀. Ẹ jẹ́ ká mú ẹkú fẹ́ ní kẹ́ ẹ kọ́kọ́ pẹ̀kẹ́lù ní rebete ní ráńpẹ́, ìyẹn lórí ọ̀rọ̀ ti ẹ̀ka ṣé àwọn pé ẹ̀ka ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà mẹ́ta ni: aṣòfin, amòfin àti agbófinró. Aṣòfin, amòfin àti agbófinró. Amòfin ní ẹ̀ka ìdájọ́, ọ̀nà náà mójútó ọ̀rọ̀ ìdájọ́. Tán bá ṣòfin tán, ẹni tó bá lùgbàdì òfin, agbófinró á mú. Tó bá mú, wọn á mú lọ sọ́dọ̀ àwọn amòfin. Àná máa túmọ̀ òfin, wọ́n sì máa kíni ìjìyà tó tọ́ wọ́n á fi jẹ ẹni náà. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ èyí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ẹ̀ka ìdájọ́ yìí. Wọ́n ní ẹ̀ka ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kò mọ́yán lórí, kò ń ṣe nǹkan àmúyangàn, pàápàá jùlọ nípa bí àwọn olóṣèlú ṣe ń ṣe ètò ìdájọ́, wípé tí àwọn olóṣèlú, politician, tí wọ́n bá ní nǹkan kan, bóyá ìkan lára àwọn adájọ́, judge kan tó dúró lórí ẹjọ́ kan, bóyá ọkọ ẹ̀ fẹ́ ó ní ó jẹ́ olóṣèlú, tó sì rí pé ó ń wo ibìkan kó ń fẹ́ lọ, wọ́n lè ti torí kí ẹjọ́ yẹn kó mọ̀ ṣe ṣe, wọ́n á kàn fa ọkọ ẹ̀ sí ipò ni, wọ́n lè fún ní tíkẹ́ẹ̀tì kó lọ di gómìnà. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Bauchi. Kẹ́tọ́ wí kẹ́tọ́ fọ̀ báyìí, wọ́n ti yí ọ̀rọ̀ padà. Wọ́n ní pé ẹ̀ka ìdájọ́ pé kò fi bẹ́ẹ̀ gbé pẹ́ẹ́lí, wọ́n ń dẹjọ́ nù, ẹjọ́ ò ní kókó, kò ní túmọ̀, ẹjọ́ tún ń dìlé, ó ń pẹ́ kan tó dájọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ ló wà nílé ẹjọ́ nípa ọ̀rọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu. Wọ́n bá dájọ́ tẹlòmíì gan bẹ́ẹ̀ máa wò pé ṣé adájọ́ yìí ṣé ó mọ ohun tó ń sọ, ṣé ohun tó wà nínú ìwé òfin kó tó dájọ́. Ìmíì sì rèé, wọ́n kàn máa dájọ́, àfọ̀ṣù kan kún, àfọ̀sẹ̀ 3 kún, àfọ̀sẹ̀ 2 kún. Ẹ tá a bá ní kan rárá gbogbo àwọn nǹkan tá à ń rí, ẹ rí i pé àkókò ò ní gbà wá tó la fi ń sọ ní ṣókí ṣókí. Ìmíì tó tún fẹ́ dà bẹ́ẹ̀ ni pé ẹni tí ó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, ó lè ní adájọ́ lè lóhùn ò tí ì ṣe tán, ó lè ní bá ṣe fóun níwèé, fóun láàyè, wọ́n jẹ́ kóun lọ yẹ̀ wò sí i, wọ́n ṣàmàṣẹjọ́ yẹn rádà ràdà kẹ́tọ́ wí tó fọ̀. Wọ́n tẹ̀ tún sọ wípé ẹni tó kó bílíọ̀nù jẹ, wọ́n fún ní concurrent judgement, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ebi ń pa nìkan tó jí, wọ́n mọ̀ sọ sẹ́wọ̀n ọdún 3, ọdún 4, ọdún 5. Nítorí túmọ̀ sí pé ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ìpani tolówó mẹ̀kúnnù, tolóṣèlú, àwọn tán kì í ṣe tolóṣèlú. Wọ́n tún wọ́n nìkan political prison tó yẹ pọ́n wọn nípa pé òun jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, political ni. Ṣùgbọ́n ìyà tó máa fi ń jẹ àwọn tó ń jà fẹ́tọ́ ọmọ ènìyàn, ó mọ̀ ju tẹni tó kó gbogbo owó tó yẹ kó ṣe ìlú láǹfààní fún ọdún 10, 20 ọdún, ó má jù bẹ́ẹ̀ lọ, wọn ò tí ì mójútó. Àwọn atún ní ìkan tiẹ̀ tó wà tó ń sọ, ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ ń gan Odinka Kalu, ńgbà Chidi Odinka Kalu ló sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó sọ pọ̀ bọ̀ díẹ̀ tí mo kàn fẹ́ mú bẹ̀ ò ní pé ó ní Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ amòfin nípa ti òfin, nígbà tí wọ́n bá lọ fún kí wọ́n ṣe ń pè náà, tí wọ́n bá lọ sí law school, wípé Báwo ni law school ṣe rí nígbà kan rí àti bó ṣe rí nsìn, àti sọ lórí ètò ìrìnà wípé wọn ò fi bẹ́ẹ̀ ní àmójútó tó péye. Owó tán san ní law school gan sìn, ó ti dowó gọbọi. Yàtọ̀ síyẹn, ìlera tó péye, àlàáfíà tó péye, kì í ṣe ibẹ̀ nìkan ni ó ti mẹ́ẹ̀, ibi gbogbo ni. Ṣùgbọ́n títọ́mọbìnrin tó kú láìpẹ́ yìí tán ní kán ṣe ìwádìí, wọn ní oxygen láti revive, láti sustain, láti keep alive, láti treat student tó ní asthma. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ó gbẹ́mìí mì. Wọ́n ní kí wọ́n yẹ̀ wò, kán tàn mọ́lẹ̀ sí, kán wádìí ẹ̀ dáadáa. Nígbà tí Odinkalu tó sọ̀rọ̀ yìí, ara nǹkan tó mú sọ lọ́kùnkúndùn ò ní pé àwọn olóṣèlú wọ́n ti tójú bọ ètò ẹ̀rọ òfin tó di pé wọ́n ti ń da gbogbo ẹ̀rú pọ̀ kó àti wá yànnà náà wá fẹ́ di tipa dán tó yẹ pé gbogbo wọn báyìí náà ní amòfin lẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ náà sì ní ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́, tó yẹ pé wọ́n mọ bọ́n ṣe máa yí gbogbo ẹ̀ papọ̀. Ó tún wá ní pé àwọn adájọ́ tó wà ní Supreme Court, Senior Advocate of Nigeria, tá a ní wọn tó nǹkan kan, ipa ti kún gbogbo àwọn jọ́ọ̀jì tó yẹ pé wọn ráyè láti mójútó àwọn ẹjọ́ míì, ẹjọ́ political cases, ẹjọ́ nípa òṣèlú ní gbogbo wọn gbájúmọ́. Mo tó ẹ bá bẹ̀rẹ̀ ni pé kí ló dé pé ẹjọ́ nípa tòṣèlú náà gbájúmọ́? Ṣé owó wà ń bẹ̀, àjẹmọ́nú wà ń bẹ̀, ẹ̀tọ́ kan wà ń bẹ̀ tí àwọn adájọ́ gan ń gbà àti àwọn agbẹjọ́rò ń gbà tí wọ́n lè rí ní ẹ̀ka ẹjọ́ arúfin míì ni? Ìyẹn làbá ní ká béèrè, àká wò ẹ̀mí láǹfààní láti béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Odinkalu yìí. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti rí i pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó fẹ́ bí ò bá jọ gàtẹ́, ó jọ gàtẹ́ nítòótọ́ nípa òfin ní Nàìjíríà. Òfin oríṣi ó dà pé ojú méjì tán ni òfin nìyẹn. Èmi ò rò pé ojú méjì lóní. Ẹ̀yin náà lẹ́ni ẹ̀sùn aṣọ mọ́ ẹni obìnrin ni ó dájọ́, torí bàjẹ́ pé bá wo àwòrán símbọ̀lù wọn, lógò wọn, ó dàbí obìnrin. Wọ́n wá so aṣọ mọ́ lójú, ó mú idà lọ́wọ́, ó gbé ìwọ̀n kan dání báyìí. Tẹ́ bá wò ó pé òfin ò mọ ẹnìkankan, idà ibi tó bá wù ló lè ohun tó mú dání, idà olójú méjì ni, kò síbi tó lè ṣiṣẹ́ sí. Ó tó wá ní pé ohun tó tọ́ sí gàté ló tọ́ sí gàté. Bákan náà ni ọ̀bọ ṣe ṣorí nípa ti ẹ̀ka ìdájọ́ gẹ́gẹ́ bí símbọ̀ wọn. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ló ṣe rí tá a wá wá sí ọ̀rọ̀ ìdájọ́? Ètò tó fẹ́ dàbẹ̀ táwọn èèyàn sọ, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìkíni tí ààrẹ mọ́, ìkíni ìgbẹ̀yìn tó bá máa tó ń bọ̀ báyìí, ààrẹ míì ló máa kí wa pé a kú ayọ̀ Nigeria independence. Bàbá yìí ti ń ṣe àṣekágbá ètò pé òun fẹ́ gbé ìjọba sílẹ̀. Ẹ ó sọ lára àwọn tó rẹ̀ lọ́gùn ẹnu fún ni ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Ó lóun ṣe dáadáa, ṣùgbọ́n àwọn kan ti ní pé rán bàbá pa, àwọn kan sì ní pé tòótọ́ ni wípé ó ṣe dáadáa, wípé wàhálà ta ní nípa ọ̀rọ̀ ọ̀gbìn ó ní pé ìjọba tí ò ní ìtẹ̀síwájú bí tẹ́lẹ̀ bá bá ṣẹ́ dé nípa ọ̀gbìn kó tún gbé kẹlòmíì náà tún gbé. Ó ní n tó fà á tí ọ̀rọ̀ ọ̀gbìn tí kò fi gbé pẹ́ẹ́lí, tí ò ṣe jẹ́ nǹkan tí nǹkan àmúyangàn àbí tó wù èèyàn láti máa ṣe. Wọ́n ní tá a bá wò ó, àti ní Operation Feed the Nation. Ẹ jẹ́ kí n tiẹ̀ wo mọ́yé tó. Wọ́n ní nígbà kan rí, àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi tán ti gbé nípa ọ̀rọ̀ ọ̀gbìn, ọ̀nà láti rí i pé nǹkan ọ̀gbìn wa ó lọ déédéé. Àti ní Operation Feed the Nation, àti ní Green Revolution, àti ní Growth Enhancement Scheme, and more recently, ìyẹn tí Buhari ṣe òun Agricultural Transformation Agenda. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu àwọn bíi Mr. Ọ̀sáyàndé Báàsì lọ́lọ́kanòjọ̀kan tí wọ́n sọ, tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn àgbẹ̀, Farmers Association of Nigeria, wọ́n ní pé àìní ìtẹ̀síwájú ibi tí kan bá dé kékejì tẹ̀lé òun ló fà á tí ọ̀gbìn kò ṣe gbé pẹ́ẹ́lí, tí kò ṣe tó ń jẹ́ òṣè pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n tún bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Wọ́n ń gbé ńgbà tó máa fẹ́ gbé ètò yìí kalẹ̀, wọ́n náà kì í kàn sáwọn ẹgbẹ́ ọ̀gbìn táwọn àgbẹ̀ tó yẹ pé àwọn ń ṣe àgbẹ̀, wọ́n náà kì í kàn sáwọn àkàndé gbé pé wọ́n gbé jáde ni. Ìkẹta, wọ́n ní pé àwọn tí wọ́n ń jàǹfààní owó tíjọba ló ń kó sílẹ̀ láti fi ran àgbẹ̀ lọ́wọ́, ipa àwọn tó ń gba owó yìí, wọ́n ń ṣe àgbẹ̀, wọ́n náà kì í ṣàgbẹ̀, wọ́n máa ti kówé pọ̀. Wọ́n ní political farmers, àwọn àgbẹ̀ olóṣèlú òní wọ́n jẹ́. Nídìí ẹ̀ sọ pé owó yìí kò dọ́dọ̀ wọn. Wọn láwọn ò ń rí èmi ní fertilizer gbọ̀ngàn pé àwọn ò kí ń rí. Wọ́n ta bá ní ká wò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí Buhari débẹ̀ yìí, ọ̀rọ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọ̀gbìn ẹlẹ́dìyẹ, ìyẹn poultry, wọ́n ní a ti gbìyànjú gan o. Ẹ jẹ́ kí n wo nǹkan tó ń sọ, 93 million tons of chicken poultry products pé òun ni ó ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ síyẹn, wọ́n sọ màálù bóyá 60 trillion, màálù yẹn cow, wọ́n ní 60 trillion lọ́lọ́kanòjọ̀kan. Bẹ́ẹ̀ ni wọ́n yànnà náà. Mi ti rí ibi tí wọ́n tiẹ̀ wá kọ́ sí mọ́ bí o. Jù bẹ́ẹ̀ ṣá, wọ́n tó ń gbìyànjú láti sọ ni pé àkókò Buhari, ohun ọ̀gbìn ó gòkè sí i, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tán ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ pé kò sí ìtẹ̀síwájú nínú ètò ìlànà ọ̀gbìn tí ìjọba kan bá gbé sílẹ̀. Ǹjẹ́ ọ̀nà láti rí i pé nígbà tí ìjọba Buhari bá kásẹ̀ ńlẹ̀, tó bá kúrò lórí àlééfà, ṣé ìjọba míì tó máa wọlé ó máa tẹ̀síwájú? Tó bá lè máa tẹ̀síwájú, ọ̀nà wo ni ó fẹ́ gbà láti rí i pé oúnjẹ ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Tí ìpolongo ìbò ti bẹ̀rẹ̀, tí wọ́n bá wá sí àdúgbò yín tàbí tá a bá ti ń gbé wọn wá sí orí ètò wa Ká Sálàyé ní Kaftan TV àtàwọn ètò wa míì tá à ń ṣe, àwọn olóṣèlú tó bá fẹ́ wá kán gbáradì pé ara àwọn ìbéèrè tá a máa béèrè òun lélẹ́yìí lọ́wọ́ wọn, pé báwo náà yẹ fẹ́ ṣe tó ń jẹ́ fi máa pọ̀, tó máa fi di pé àwọn náà lè máa kó oúnjẹ lọ sí òkè òkun. A dúpẹ́ lọ́wọ́ àwọn Farmers Association tán fi eléyìí tó wa létí. Bọ́dẹ̀ yẹn ń pariwo tó náà, kọ́lọ̀ ń jẹ́ kí ìjọba kúkú gbọ́ náà ni, torí wọ́n ní káwí fọ́mọ ẹni kó gbọ́, ó máa níyì o. Àìgbọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó kù sí lọ́wọ́. Ṣùgbọ́n lọ́rọ̀ àti ìjọba, ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ tó wà ń gbòòrò yìí, tí ìjọba ò bá wà kàn ṣe, kọ́lọ́run ọba kó ṣàánú wa ni o. A ní rí òkú ẹni tébi pa ẹni ojú títì. Ẹ̀kẹ́ tí mo sọ yé yín, kó má di pé inú mi, inú mi ò wà, kí ló ṣe, ebi ló ń pa á ló fi kú. Alóò ní jẹ́ kó ṣẹlẹ̀. A ní bá dé ibi ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run bò ní jẹ́ kó wáyé. Eléyìí máa fi ṣẹlẹ̀ lórí ètò Ká Sálàyé lónìí yìí. Méjì péré náà la lè rí mú sọ, torí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ tó ṣe ẹ̀kọ́ ti judiciary, medical nǹkan, education nǹkan, ààbò àti sọyẹn sọyẹn sọyẹn, gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Kódà pé kò sí ibi tí kùdìẹ̀kudiẹ ò ti bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n má gbàgbé, bàbá wa olùṣọ́ àgùntàn Adébóyè, wọ́n ti sọ fún wa pé ká kún àwọn lọ́wọ́ nípa àdúrà gbígbà fún orílẹ̀-èdè Nàìjíríà kó lè dá ẹ ṣèyẹn lé ní. Èkejì, wọ́n ti sọ fún wa pé ìyẹn nípa ti nǹkan tí Òdìkàlù sọ, ó ní wọ́n ti fi ọ̀rọ̀ òṣèlú bọ ọ̀rọ̀ títí kíni òfin tó fà á nìyẹn tí ẹ̀ka òfin wa kò fi gbé pẹ́ẹ́lí, kò ṣe lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n sì ti sọ fún wa pé nípa ti ọ̀gbìn, tíjọba bá fẹ́ kí wọ́n jẹ́ kí ìtẹ̀síwájú kó bá ètò ọ̀gbìn, ìlànà ọ̀gbìn, agricultural policy tán ṣe, kàn jẹ́ kó tẹ̀síwájú. Tán bá sì máa ṣe, kán rí pé àwọn tó ń wà nínú iṣẹ́ ọ̀gbìn yìí gangan, àwọn rí pé wọ́n darapọ̀ nígbà tí wọ́n bá fẹ́ ṣe kínní yìí. Àwọn ìmọ̀ràn tán ti gbà wá lọ́lọ́kan òjọ̀kan náà nìyẹn. Àìtúnṣe lórí ètò Ká Sálàyé pé kóníkálukú wa, ipò kípò tá a bá lè wà, ká jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Ọmọ ọdún 17 tó ti di pé wọ́n ti ṣe ní ìṣekúṣe láti ọdún 14, lẹ́ni tó pèrè ẹ̀ ní bàbá ẹ̀ tó bá pàdé ní Facebook, tó pèrè ẹ̀ ní bàbá, ló ti ń bá ní àjọṣepọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ọmọ yóò bọ́ sí i, ṣùgbọ́n lòun ti kọ́ ẹ̀kọ́. Ẹ má wàá dúró dìgbà tí ó máa ṣẹlẹ̀ sí kẹ́ tó gbégbèsè. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ láti fi ṣàríkọ́gbọ́n lórí ètò Ká Sálàyé lẹ́nu.
Lágbára Ọlọ́run ní fọ̀rọ̀ tiwa náà ṣàríkọ́gbọ́n. Tó bá ti máa fi ṣàríkọ́gbọ́n, á jẹ́ àríkọ́gbọ́n rere. Bíi pé à nígbà kan mo gbọ́ nǹkan báyìí lórí ètò Ká Sálàyé, mo dẹ̀ ń gbégbèsè láti ṣe àwọn nǹkan, mo ṣe wá gbọ́ lórí ètò Ká Sálàyé, mo bá yà á dúró. Ṣùgbọ́n lónìí, ọpẹ́lọpẹ́ pé mo gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo fi di ẹni tí mo dé ipò tí mo dé lónìí yìí. Irú ẹ̀rí báyìí la fẹ́ máa gbọ́ nígbà tó máa ṣe ayẹyẹ ọdún kejì tí ètò Ká Sálàyé bẹ̀rẹ̀ ní orí Kaftan TV, ìyẹn ní ọdún 2020, inú oṣù yìí náà ni. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé lórí ètò Ká Sálàyé, oníyàn ń ṣe, ọlọ́kà ń ṣe, ẹ sì kọ́ ìbínú, ẹ kú sùúrù, ẹ kú kó lè dáa tó gbáǹbá káàkiri. Títí ọjọ́ Wednesday, èmi Adéjọkẹ́ wọ́n dágbére pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.